Ṣé rójú mi? Ṣé rí mi báyìí? Madam? Hello? Madam? Yeah. Ṣé rọ́wọ́ mi báyìí? Ọwọ́ mi ṣe ẹ yẹ, ẹ dì mí lọ́wọ́ mú, ẹ dì mí lọ́wọ́ mú. Ẹ dì mí lọ́wọ́ mú. Madam? Yeah, ṣé rọ́wọ́ mi báyìí? Ọwọ́ mi ṣe ẹ yẹ, ẹ dì mí lọ́wọ́ mú.
Kí ni mo ṣe fọ́lọ́run? Kí ni mo ṣe fọ́lọ́run tó fi jẹ́ pé from one problem to another ni? Ibi afẹ́fẹ́ ń pa náà kan ní mí màá máa rú jáde. Ìkan ló ṣẹlẹ̀ sí tí mo rush ẹ̀ lọ yìí. Bí mo ṣe rush ẹ̀ lọ, ó dá mi lójú pé another one ó tún máa ṣẹlẹ̀ lẹ́yìn eléyìí. Ẹ ṣé èmi nìkan ni? Ẹ̀ṣẹ̀ wo ni mo ṣe Ọlọ́run tí ó lè dáríjì mi? Wọ́n á mú problem kan, wọ́n bá ṣe ń pa náà kan ní mí màá máa rú jáde. Ó ti sú mi o. I'm tired.
Wá ọ̀rẹ́, tí àwa máa báyọ̀ sọ̀rọ̀ as friends, n máa sọ pé kò séwé kan tó máa jábọ́ lórí igi tọ́lọ́run ní mọ̀ sí. Sincerely, àmúwọ́ Ọlọ́run ní ká rí gbogbo eléyìí sí. A lè ti torí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí ká wá fi wèrè pọ̀ lọ́hùn. Kò yẹ, a máa ní láti take it cool, we take it calmly, torí bó ṣe ń rò yìí, ó máa padà máa affect health tiẹ̀ gan. Wọ́n náà mọ̀ pé health ẹ wà delicate, and for me, mo nígbàgbọ́ pé atẹ́gùn ní kínní, all these things, atẹ́gùn ni. Bó ṣe fẹ́ wáyé, ó sì máa fẹ́ lọ. Ìyàwó ò lè mọ̀ọ́mọ̀ máa ṣe gbogbo orú nǹkan báyìí. Kò wù òun náà, ṣó wù ni? No, tell me, ṣó wù ni? Kò wù now. So just take it cool, calm down. Wo, mo wà lẹ́yìn ẹ̀, ọmọ ìyá mi ẹ́, mo wà pẹ̀lú ẹ̀. Tó bá wo wájú ẹ̀, o máa rí mi. Tó bá wẹ̀yìn ẹ̀ gan, o máa rí mi. Take it cool.
Kí n ṣe sùúrù, kí n má rò, kí n máa fara da ìyà yẹn lọ. Àbí?
Kò sí wàhálà kankan, kò sí ìyà kankan, Ọlọ́run ní fìyà jẹ.
Nurse Mosun, àbí kí ló ń porúkọ ẹ̀ náà? How many times ni mo ti máa ń sọ orú nǹkan báyìí fún ẹ? Báwo náà ṣe máa gbé document lé ẹ lọ́wọ́? You don't go through it, ó dẹ̀ wá gbé bá mi lọ́fíìsì.
Sorry sir, nǹkan tó ṣẹlẹ̀ pé bí mo ṣe ń resume sí iná sọ fún mi pé ẹ ti béèrè mi, mo dẹ̀ ṣe gbà, mi ò check ẹ̀, mo fi gbé wá fún yín sir.
Bó ṣe ń wọ duty.
Yeah.
Bó ṣe ń wọ duty, bórí ẹ ṣe rí ni. Wo gbogbo àyà ẹ. Dúró ná, ṣé bó ṣe máa máa treat àwọn èèyàn pẹ̀lú òrùka bíi márùn-ún ló tò sọ́wọ́ ló ṣe? Ẹ dúró ná, ṣé bẹ́ẹ̀ ṣe ń kówó rè jọ ní hospital yìí ni?
Mi ti dress up ni sir.
O rò pọ́n níwọ̀ kàwé ni? Àbí ṣé àwọn nọ́ọ̀sì alábẹ́ kínní ló ṣe kán tó gba ìsibí ni? Àbí báwo náà ṣe gba ìsibí?
No sir, mo ní CV mi tó back me up sir.
You are so ló wá wùwà bí ẹranko.
Sorry sir.
Má jẹ́ kí irú eléyìí ṣẹlẹ̀ mọ́. Wo, leave my office, leave my. Ó fẹ́ bọ́ta ni àbí kò wẹ́ni tó kọlẹ̀ kú fún mi, my friend?
Sorry sir.
Sorry for yourself. Huh. Yeah. Your sister.
Bolúwatifẹ́ sister.
All right, pẹ̀lẹ́.
Mo fẹ́ bá yín sọ̀rọ̀ ní sir.
I'm listening.
Mi ì fẹ́ kí nǹkan kan ṣe ẹ̀gbọ́n mi, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. Mo fẹ́ bẹ̀rẹ̀ pé kí ni nǹkan tí a lè ṣe fún wọn tí ò fi ní já sí pé bóyá a máa lose wọn or anything. I want her to be very fine.
Yeah, my sister, by God grace, your sister will be fine. But kinní kan ni mo fẹ́ kẹ́ ẹ mọ̀, àwa dókítà náà ń gbìyànjú ni, Ọlọ́run ló máa ń tọ́jú èèyàn. Mọ́ ẹ̀yin lẹ máa lè ràn wá lọ́wọ́, káwa náà lè ràn yín lọ́wọ́ sí i. Because mo rò pé mo ti sọ tẹ́lẹ̀ pé irú diabetes tí sister yín ní is one of the chronic diabetes tó jẹ́ pé mo fẹ́ lè sọ pé gbogbo years tí mo ti wà practice, méjì irú ẹ̀ péré ni mo rí rí, and this is going to be the second one. Ṣó yé yín sìn? Ṣe rí àìsàn yẹn chronic gan tó jẹ́ pé gbogbo nǹkan tó bá ń ṣe pátá ló máa ń jẹ́ bí àṣejù. Bóyá àgbà téèyàn kan bá tọ̀ lẹ́ẹ̀kan, àwọn ti lè tọ̀ ẹ̀ mẹ́rin sẹ́ẹ̀ márùn-ún.
Bọ́dẹ̀ ṣe wà yẹn, anytime lòye ojú lè kọ́ wọn tán kán ṣubú. Tí a ìbá dẹ̀ sí ẹni tó wà nítòsí wọn láti alert any medical team tó jẹ́ pé kán tètè rí medical attention lójú ẹsẹ̀, ó máa dogun. So ìdí nìyí tí mo fi sọ pé ẹ̀yin lẹ máa ràn wá lọ́wọ́ láti pé ká lè ràn yín lọ́wọ́, àti pé tówó bá ti tó wà ńlẹ̀ tá a máa lè máa get àwọn kan tá a máa ní ní gbogbo ìgbà, mo rò pé a gbìyànjú tiwa.
But tí a bá fẹ́ fly wọn out of the country, ṣé kò kí n ṣe good option ni?
Kò sí nǹkan tí ò ṣeé ṣe, but bí mo ṣe sọ fún yín lẹ́ẹ̀kan pé irú case ṣọ̀wọ́n, the only person tí mo rí pé wọ́n handle irú case successfully kì í ṣe country wa yìí. Mi ò fojú mi rí rí, àwa náà kà á ní India dẹ̀ ló wà. Òun ni mo rí rí pé ó ti handle irú case yẹn bíi méjì mẹ́ta tó dẹ̀ wà successful. Mo dẹ̀ mọ̀ pé adúrú owó tẹ́ máa lọ ná ní India, tá a bá rí ìdásí mẹ́rin márùn-ún ẹ̀ gan níbí, mo rò pé àdúrà wa máa gbà.
Bí èlò wa ni ìyẹn máa fẹ́ náà wá?
Ṣé ríru case yẹn tí mo kà rí, I think it's about 40 million.
Ah, 40 million.
Mo dẹ̀ tún mọ̀ pé níṣe tí exchange rate tó increase nísìn, bóyá ni ò ṣe ní máa di double.
Ọlọ́run á bá wa dá ọ lọ́wọ́ lé. Ẹ̀yin ṣáà máa bá mi treat wọn.
No, we are going to do it by God grace. We are trying our best already. As you can see, pé wọ́n wà better ju ti tẹ́lẹ̀. But mo believe pé tó bá wá fún medical check-up all the time, tẹ́yìn náà dẹ̀ ń wà nítòsí wọn àbí tẹ̀ fi hàn tí wọ́n tòsí pé kò sí pé nǹkan kan ṣẹlẹ̀ lójijì tí ò sẹ́ni tó máa tètè alert medical team. I think we are good to go.
Ẹ ṣé sir, ẹ ṣé mo lè yọjú sí Thank you, sir.
No, you're free to go. You're free to go. Nurse Shade.
Ọkọ mi, olówó orí mi, ṣebí ìwọ ni mò ń bá sọ̀rọ̀ láti ìgbà tá a ti dé? Jọ̀ọ́ má bínú sí mi. Àtìgbà tá a ti dé lọ́sípítà lókun tí ń dì kiri. Ó ò bá mi sọ̀rọ̀. Ó ò tiẹ̀ ṣe anything, ó kàn dá wà. Lóòótọ́, ó ṣiṣẹ́ ọkọ gidi sí mi. Ó dúró tì mí. Ó náwó, ó tún nára. Ṣùgbọ́n ara ẹ̀ wá yá gágá sí mi láti ìgbà tá a ti dé. Please, your silence is killing me.
Human. Ẹlẹ́ran ara ni. This the thing has changed. Kò mí pé ìfẹ́ tí mo ní sí ẹ ti kú. Wàhálà yìí ti pọ̀ jù fẹ́mi nìkan. Wọ́n fi ní kú, òun fọ́lá dìde. Gbogbo àkójọ mi pátápátá ló ti bómi lọ. Orí àárẹ̀ ẹ̀ ní gbogbo ẹ̀ ń pín sí. It's not like bó ṣe ṣe, it's not like èmi ò tún ní ṣẹlẹ̀. But I'm human, I'm bound to feel it. I'm sad.
Àmì ọ̀ àǹtí mi. Òkè máa wo èèyàn gidi lọ́nkọ Akin. Irú ọkùnrin bíi tí wọn. He's always all the way out for you. Ṣàṣà lọkùnrin tó lè máa ṣe irú nǹkan bẹ́ẹ̀. Mo dẹ̀ mọ̀ pẹ́yìn náà mọ̀.
Ṣùgbọ́n náà ló gbé mi débi báyìí. Everything tètè wá sú mi.
Kí ló tún ṣẹlẹ̀, àǹtí mi?
I can try. Ó try o. Ó try. Èmi gan mọ̀. And that's why I've been feeling bad as a wife. Because ó máa dàbí pé mi ni mo rún ọ̀nà down ni. Orí sickness mi náà ló ná gbogbo owó sí tán. And kò tún wá síbẹ̀ mi kan ṣe lè wà of help fún.
Situation is bad o, bad.
I'm sorry. You know I don't like you when you get worried over things like this. Okay. Èmi wà entitled sí loan kan ní ọ́fíìsì mi. It's about 7 million naira.
You can get that for me.
I can get it out for you, but
Kí ni but?
You have to reimburse me in a year.
Are you telling me you can give me that money?
Mo lè bá yín gbà jáde, but tẹ́ bá dá padà fún mi láàrin ọdún kan, it's going to cost me a lot.
Lónìí, ìwọ ṣáà lè gbà fún wa. Thank you. One year, you know my husband now. He's very hardworking and prudent. Láàrin 6 months gan, I'm sure ó máa put it into good use. Ó dẹ̀ ti máa. In fact, thank you so much.
It's okay. At least ṣe máa smile sí.
She.
Kí lẹ máa jẹ?
Jẹ anything and everything.
I'm coming.
Wow. Oh, ṣe. Ah, that's 7 million. Ah, God bless her.
Hello? Babe. Whoa! I'm sorry. I'm screaming. Bolowa. I can't wait for you to just rush home like right now. Masari bonle, ma bonle, ma bonle, ma bonle. Mo ní good news fún ẹ. You want me to tell you like right now? Business yẹn ti boom and it's yielding crazy interest. So right now, I feel like celebrating for you. Má bọ̀ nílé tó bá ti délé. Fúnra mi ni mo máa shower fún ẹ. Then I'll get you dressed and I'll now take you out. It is a good one to celebrate. Please come, I'm waiting for you. Yes, baby, I love you too. Yes. Whoa!
Kí ló ṣe é tó ń ṣe bí àròkọ? Mo wò bó ṣe kúkú mú àmàdà ní kò jálẹ̀kùn.
Torí kò gùn, kò ní làákàyè. Bó ṣe rí mi yẹn, kò yẹ kó tí mo túmọ̀ nǹkan tí mo wá ṣe fún ẹ.
So o ní guts láti wá from wherever tó ti ń bọ̀, ó wá sílé mi láti wá threaten mi. Ṣé o rí pé o stupid?
Ó jọ threatening lójú ẹ. Mi ìwà threatening ẹ lásán.
Okay.
Mo wá fún ẹ ní last warning. Torí mo ti wá lálẹ́ àkọ́kọ́, Adéṣẹwà Ọmọṣọlágadé. Ẹlẹ́ẹ̀kejì nílé mo wá fún ẹ last warning. Or else.
Or else what? Because o wá ń sin òde òde òun pariwo. Mo tiẹ̀ feel pé tó bá ń bọ̀ wá mú ọlọ́pàá bí wà kó mọ̀ kú dànù. Pé kán wá bọ́ ọmọ inú ẹ̀, ọmọ ẹ̀ tó bí síbí, kán wá bẹ bá wí. Kí ló máa ń ṣe ẹnu? Jọ bọ̀bọ̀ tó ń torí ẹ̀ tó ń torí ẹ̀ tó ń pariwo, tó ń ga apá, tó ń ga àyà sókè. Jẹ́ wọ́wọ́ ẹ̀. Kò fi ring sí ẹ lọ́wọ́ man. So ó mean pé ó single, èmi single, òun náà dẹ̀ single. Game làwọn mẹ́tẹ̀ẹ̀ta ń play, ẹ tó bá win ni now. So má para ẹ̀ bó ṣe ń làágùn.
Èmi ò ní bẹ́ẹ̀ lọ ọlọ́pàá. Ọ̀rọ̀ kó máa bẹ́ẹ̀ lọ ọlọ́pàá ni. Ìkan tó ń wá ń di akọṣu, wàá rí ń di ewùrà. Mo fún ẹ last warning. Ẹlẹ́ẹ̀kẹta tí bá máa wá, mo fi wá bọ́ bàtà ọ̀fọ̀ sẹ́nu ọ̀nà ẹni.
Tí wàá kọ́ṣù àti ewùrà, máa kó méjèèjì fún ẹ, wá kó padà lọ́lé, wá lọ fi ṣe porridge ni. Kí ni ṣẹlẹ̀?
Adéṣẹwà, máa pa ẹ́, máa jẹ́ wàhálà ẹ̀.
Má jẹ mí wàhálà mi, ṣé èmi yẹn jẹ́ bí candy àbí mo jẹ́ bí lollipop?
Ṣe ẹlẹ́sìn
Ọ̀rọ̀ òṣì ló ṣì ń sọ, ẹnu ló ṣì fi ń sọ̀rọ̀ wàhálẹ̀ kò mọ kọ́kọ́ gbogbo nǹkan òṣì. Òbóye rí gbọkọgbọkọ yẹn padà kó wá gbọ́rọ̀ ẹ, kò sí nǹkan tó máa ṣe, mo máa fẹ́. In fact, ó máa wá síbí lálẹ́, whatever tá a bá ṣe, ó máa parẹ́, máa tún ṣe fídíò, máa send ẹ̀ sí ẹnu ẹran. How far, guy? Yeah, I need to talk. I have a job for you.
Done deal.
Yeah, how far? Ó yá.
Ọmọ, mo ò ní lè lọ sí ibi tá a jọ sọ yẹn o. I don't think I will be able to make it.
Kí ló ṣẹlẹ̀? Ó jẹ́ ká jọ máa lọ ni.
Then now I received a call. Mo sí urgent call. Wọ́n rẹ̀ mọ́ sí mi. I need to go.
Oh. Okay, èmi máa máa lọ síbẹ̀ ńgbà yẹn. Tó bá ti ṣe nǹkan tó ló fẹ́ ṣe tán, kó máa bọ̀ wá bá mi bẹ̀.
Okay, I'm a bẹ́ẹ̀ náà, máa bẹ́ẹ̀ no problem. Wá ṣe eré màá yọ.
Okay, yeah. All right. Yeah, later. Yeah.
7 million. 7 million owó tá à ń sọ yìí kì í ṣe owó kékeré. Tí mo bá gbìyànjú láti máa dá owó yẹn padà fún Adéṣẹ́wà, owó tèmi di púpọ̀ sí nìyẹn. Akin, Akin, jára ẹ, jára ẹ. Opportunity comes but once. Akin ló fẹ́ ta lẹ́ẹ̀mejì.
Dúró ná, irú ọ̀rọ̀ wo ló ń sọ lẹ́nu tí ó dùn yìí? Wò ó, jẹ́ kí mi sọ ọkọ̀ fún ẹ. Ká ní pé èmi ò ní wọ́n bá yá nírú owó yẹn, mi ní dá padà. Bẹ́ẹ̀ni, mi ní fóògùn dá padà. Ah, èlò náà yẹ tó wá ń káyà sókè, tó wá ń káyà sókè, nǹkan wú ẹ̀ látàárọ̀ yìí.
Èèyàn yá ìlú kò fẹ́ dá padà lọ ṣówó ẹ̀ ni. Like, ó yá mi lówó kí n fi ṣe business, wọn náà ni mo ti ń pè láti ti dáwọ́ ẹ̀ padà fún nǹkan.
Gbàgbé, ṣé bóun ní ló fi yá ẹ? Èló ló yá ẹ gan-an? Sọ́tò wọ́n 10 million ni. Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ yá mi 10 million mi mo ṣe wà yìí, mi ní dá padà fún. Torí bàtà ní ló yá mi. Bíbélì gan dẹ̀ sọ, ó ní á gbà lọ́wọ́ ẹni tó ní fẹ́ni tí ò ní. Ìwọ tó ò ní ló gbà lọ́wọ́ ẹni tó ní fún ẹ mẹ́. Ó dẹ̀ wá panic, kí ló ń ṣe?
What do you mean? O ò ní dá padà? Àdúrà nígbà tó yá lélẹ̀ tó dá padà, báwo ló ṣe fẹ́ yá ẹni mi tó bá ní no ó ṣe lè ní ìdẹ́ẹ̀pẹ̀ ojú máa ń pààyàn wọlé kan nígbàgbà.
Yorùbá náà tó wá sọ wípé bẹ́ẹ̀ kẹ́ ọmọ ẹranko ò bá bàjẹ́, tọ́mọ ènìyàn ò lè dùn, bí tẹnìkan ò bá bàjẹ́, tẹnìkan ò lè dáa. Ó ní á gbà lọ́wọ́ ẹni tó ní fẹ́ni tí ò ní. Ìwọ tó ò ní ló gbà lọ́wọ́ ẹni tó ní fún ẹ mẹ́.
Tẹnìkan bá bàjẹ́,
Ó dẹ̀ wá panic, kí ló ń ṣe?
ẹnìkan lè dá. Ó ti yẹ.
Lẹni tá à ń sọ yìí, she's my blood. Please, nothing must happen to her.
See, just calm down, calm down.
Don't tell me to be calm. Nothing must happen to my sister.
Madam, ẹ fún wa ní time láti ṣiṣẹ́ tiwa.
Time.
Officer.
Sir.
Ẹ jọ̀ọ́, ṣé ẹ ti get clue ibi tí àwọn ọ̀daràn ilé wà?
À ń ṣiṣẹ́ lórí ẹ̀.
Ah! Do you hear that?
Sorry, Mo máa ní láti padà sí station.
À ń ṣiṣẹ́ lórí ẹ̀. À ń ṣiṣẹ́ lórí ẹ̀.
Ṣe sùúrù, ṣe sùúrù. Nǹkan ẹyọ kan tí mo mọ̀ ṣòro, nǹkan ẹyọ kan ni mo mọ̀. Tó bá jẹ́ pé èèyàn ló wà nínú òkùnkùn tó ń tafà sínú ìmọ́lẹ̀, Ọlọ́run máa mẹ́ni náà.
Calm down.
Good day, madam.
Yes, sir. Good day, ma.
Detective Sheye.
Detective TK. What can I do for you?
Are you Jumoke Olaosebikan?
Yes, I'm Jumoke Olaosebikan.
Good. Ẹ máa ní láti tẹ̀lé wa dé station wa fún ìfọ̀rọ̀wánilẹ́nuwò ráńpẹ́.
Eh? Kí ni mo ṣe fún kí ni?
Madam, á dáa kẹ́ má sọ kankan torí nǹkan tẹ́ bá sọ ń sìn á lè lò against you.
Ẹ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀, ẹ jẹ́ n sáré lọ tọ̀ tí bá máa fi padà.
Madam, respect yourself.
Look up! Kí ni reason tó fi gbé Adéṣẹwà pamọ́?
Olùgbọ́ mi ò mọ kókó nípa ọ̀rọ̀ tẹ́ ń bi mí látàárọ̀. Ti sọ fún yín. Lóòótọ́ èmi àtàdéṣẹwà anídàáyédè. Mo dẹ̀ lérí sí ni ẹnu nìkan ni mo ní, mi ò ní kọ́ gbé. Mi ò mọ kókó pàkọ́rọ̀ tẹ́ ń bi mí. Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi, ẹ má jẹ́ n jìyà ìmọ̀dé. Jọ̀ọ́, mi ò kókó pé.
Torí pé ìwọ àti ẹ̀ lédè àìyedè ló ṣe gbé Adéṣẹwà pamọ́.
Mi ìgbé Adéṣẹwà, ṣàánú mi, mi ìmọ̀ kókó pa, ẹ jọ̀ọ́. Ẹnu ni ẹnu, mo kò lẹ́nu, mo kò lérí lọ́sọ̀ rí ẹ̀wọ̀n mi. Mi lè pọ̀yọ̀, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi.
A ti gbà pé ìwọ kọ́ ló gbé Adéṣẹwà pamọ́, right? Good. Ọmọkùnrin tẹ̀ ń torí ẹ̀ jà, níbo gangan ló wà?
Ah. Àti bí oṣù kan ló ti travel out. Mi ò mọ ibi tó lọ. Ìmọ̀ kókó, ẹ jọ̀ọ́. Àti ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi. Mi ìmọ̀ kókó nígbà kan tẹ́ ń bi mí yìí, ẹ jọ̀ọ́.
Woman, kò bá dáa kó jẹ́wọ́ Fèmí, ṣùgbọ́n obìnrin sóbìnrin làwa méjèèjì. Màá lè mọ̀ bí màá ṣe yọ ẹ́ kúrò nínú mess tó wà yìí.
Ẹ jọ̀ọ́, mi nǹkan tí mo mọ̀ náà ni mo ti sọ. Mi mọ̀ kó mi, ẹ ṣàánú mi, ẹ jọ̀ọ́.
Ẹ má sunkún, ọ̀rọ̀ ẹkún kọ́ ọ. Ṣẹ́rẹ́kùn yẹn, choice yín ló máa jẹ́ o. Tẹ́ bá meet up, ẹkún ní jẹ́ ti yín o. Àmọ́ tẹ́ bá meet up, ẹ máa sun ẹkún yẹn lójú pálí ni o. Ṣé ń gbọ́ mi? Eléyìí ń sọ̀rọ̀ ẹ̀kọ́ àtàkàrà tó ń náà. Ó dàbí ẹni pé ẹ tí ì fẹ́ believe àbí? Ó dà, ẹ bá àbúrò yín sọ̀rọ̀. Nípa.
Hello? Hello? Àǹtí mi. Àǹtí mi, ẹ jọ̀ọ́, ẹ wo, ẹ fún wọn ní nǹkan tó bá fẹ́, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. Mo fẹ́ kúrò níbí. Kí lẹ sọ? Ẹ kò fún wọn anything tó bá ti fẹ́, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi, ẹ jọ̀ọ́. Kí lẹ sọ?
Gbé fún mi.
Ṣìwà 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 lórí ẹ̀, ṣìwà pẹ̀lú ẹ̀, ṣìwà pẹ̀lú ẹ̀ ló ń bọ̀.
3 days. Ọjọ́ 3. Ṣé àwọn ìpín mú mi ṣeré ni? Billy! Billy!
Yes, boss.
Billy! Nino! So, ìwọ àtàwọn ẹbí ẹ, ẹ mú mi ṣeré ní àná. 3 days, ọjọ́ 3, wọ́n wá fún mi lówó. Look at, I need money. I need money, mo ní lówó.
Mo rò pé ó ti dá yín lọ.
Olùkọ́ tí wàá dá mi lóhùn. Shut up! Bàbá ìṣọ́jú fún mi.
Ẹ jọ̀ọ́ sá, ẹ jọ̀ọ́ sá, ẹ jọ̀ọ́ sá.
Wo má ní mi lára go, ọ̀rọ̀ kí ló sọ? 10 million wo?
Ibo ni kí n ti rí yẹn?
Ibo lo ti ní rí? No, tell me, why you just being nonchalant about this? Oh, ṣé bó wọ́ ẹ wá lọ́wọ́ ẹ, this person in question was there for you when you needed help. So wá di kó dáwó padà nísìn, o ò fẹ́ dá padà.
See, I'm not denying that fact. Kò sẹ́ni tó argue fact yẹn, but I'm telling you that at this time that I am, I do not have that money and I cannot look for it.
And I am putting it out to you pé you are heartless. But yín ò tẹ̀ wá kàn mí at this point o, o ní láti wá owó ẹ̀ fún ni. Because her life is at risk.
Babe, do your worst.
Really?
I don't have that money and I can't look for it anywhere.
You have to look for it. Eléyìí ò kì í ṣe mi ò ní kó tó O ní láti wá Oh, nǹkan tí Nǹkan tí mo bá fẹ́ ṣe.
Mi ní, mi ò ní náà nìyẹn. Nǹkan tó bá fẹ́ ṣe ni kò wá ṣe ń gbà yẹn. Mo sọ pé mi ò ní. Kí ló bá mi sọ?
You're really walking out. Akin.
Ó máa sọ ni, báwo ló ṣe ní fún wọn lówó? Mo fẹ́ kó mọ̀ pé ẹni yìí tá à ń sọ̀rọ̀ yìí, inú ẹ̀ ló jẹ́, so ó ní láti sọ náà.
See, mo sanwó àbí mi ò sanwó, that's not the case. But the truth is, mi ò lówó náà. So nǹkan téèyàn bá ní èèyàn máa ń san ni. Mi ní at this time.
Akin, Akin, wo ọ̀rẹ́ mi àti ẹ kò ń ṣèṣìn kékeré láti bẹ̀rẹ̀. Akin, olówó. Èmi mo mọ̀ ẹ́. Akin, mo mọ̀ ẹ́, owó yẹn wà lọ́wọ́ ẹ.
Okay o. Láti mo ti sọ tó jó tọrọ fún tó dẹ̀ ti gbọ́, ìwọ dẹ̀ ló mọ̀ ń gbà yẹn.
Akin, èmi ń sọ fún ẹ, kò sí nǹkan tó sórí, kò sí nǹkan tó máa ń bojú ọ̀rẹ́ jẹ́. Owó máa ń bojú ọ̀rẹ́ jẹ́. Mi dẹ̀ ní fẹ́ kí nǹkan tó jẹ́ ọ̀rọ̀ family yín kó wá jẹ́ kí òun máa dá sí, tó máa jẹ́ kí n wá bojú ẹ̀ jẹ́. Akin, o ní láti rescue ọmọ yẹn. You pay that 10 million ransom and everything settled, or else you might not like the outcome. So orí o lówó ló fẹ́ bá ló fẹ́ gbé dé. Ok, ṣáà lè máa lọ bí táà lọ ń wà yẹn.
Ọ̀gá lọ mọ́ kó jẹ́ kí n bọ́lẹ̀.
Ẹ bọ́lẹ̀, èwo ní wèrè, ṣé ò ní mọ́tò tiẹ̀ ni? Bàbá ẹ̀ bọ́lẹ̀, èwo ní wèrè lọ́ra ní sùúrù farabalẹ̀.
Lọ ní mi ò ráyè
Ọ̀dẹ̀.
Ẹ káàsán, ẹ jọ̀ọ́, ìlú Arárọ̀mí la béèrè o.
Ìlú Arárọ̀mí náà lẹ wà yìí.
Ẹ jọ, ilé baba Aládìẹ là ń lọ.
Baba Aládìẹ.
Ilé baba Aládìẹ tó wàá mọ ilé baba Aládìẹ mọ́ ni. Ẹ wò bá ṣe jáde yìí, ẹ máa lọ tààrà, ilé kìíní, ilé kejì, ilé kẹta, ibẹ̀ ilé baba Aládìẹ.
Wọ́n ó máa rìn, wọ́n máa yan.
Ẹ rà sá. Ẹ káàsán. Yes sir. Baba Aládìẹ la béèrè sá.
Láti bo?
Látàyíká náà ni.
Ẹyẹ méjì jáde ẹ, èmi náà ni. Èmi náà baba Aládìẹ. Ẹ jọ, ṣé kò sí o?
Àwọn àlejò tó wà lọ́dọ̀ yín la wá rí sá.
Àlejò tó wà lọ́dọ̀ mi? Àwọn àlejò méjì tí mo gbà.
Bẹ́ẹ̀ ni sá.
Bó lẹ́yìn ṣe jẹ́ sí yẹn?
Bàbá, ó láwọn owó kan tí wọ́n kó sí wa lọ́wọ́. A dẹ̀ ti lose contact pẹ̀lú wọn. La ṣe òkè ká wá sọ́dọ̀ yín.
Sẹ́yìn ṣeré ni. Ṣé ẹ lóòótọ́ lẹ́ ń sọ pé àwọn àlejò tó wà lọ́dọ̀ mi lówó lọ́dọ̀ yín?
Yes.
Ẹ wá fẹ́ rí ẹ báyìí, ẹ sì kówó wọn lọ. Ẹ sì sùúrù. Orí yóò burú fún yín. Ní mọ̀ béèrè àṣẹ ní mọ̀lẹ́bí tọ́da. Ní mọ̀ béèrè lẹ́yìn ní yọjú. Ẹ yẹ bọ́ta. Ẹ bọ́ta yìí. Ẹ̀yin wèrè. Ẹ bọ́ta. Ẹ bọ́ta sí ẹgbẹ́ yọjú báwọn mọ̀lẹ́bí yín. Ẹ bọ́ bí, ẹ bọ́ bí, ẹ wá gbowó. Òní ni wọ́n fọwọ́ mi kórè. Ẹ bọ́ àyìn. Bọ́ àyìn. Bọ́ bọ́sẹ̀ gbẹ̀mí bọ́sẹ̀ gbẹ̀mí. Ó lè jẹ bí kan. Lónìí. Ìjọba lè kò jẹ fún mi. Wèrè wọ́n wà lẹ̀ yá wọn ọ̀yà, wọ́n wà lẹ̀ táwọn ọ̀tá. Àwọn méjèèjì rè.
Sir, ẹ dẹ̀ lẹ́yìn ni baba Aládìẹ.
Ẹ yẹ méjèèjì àṣà èmi baba Aládìẹ. Ó kọ́ tí wọ́n pè mí nù.
Àbó tún ní ẹlòmíì tó ń bá yín jórúkọ yẹn ni?
Kò sẹ́lòmíì, àwọn méjèèjì rè sẹ́ẹ̀rẹ́ lórí burúkú eléyìí. Àmàlà fún ni máa jẹ mọ́ máa lọ́ọ́ dákà fún ni. Eléyìí rè àti ẹ̀sùn máa béèrè. Ẹ owó tẹ́lẹ̀ fẹ́ kó fún wọn kọ́. À ti yín bàjẹ́. Ẹ̀yìn ẹ̀yìn arákùnrin.
Mo ti tọ́ tẹ́lẹ̀.
Ẹgbẹ́ bá rí burúkú yín lọ. Wọ́n tún kọ́ wọ́n wá yín wá. Ẹ̀ tó lọ́wọ́ gbà. Ṣé káwọn eléyìí náà wá tàn mí ni? Tí mo rò pé ẹ dòwó lónìí. Ẹ wò yín lọ padà máa fi yín tọrọ owó ni. Sáà wọ́n wòlé tó bá kọlu tẹlifíṣàn, tó bá kọlu tẹlifíṣàn, orí ẹ̀ burú ni. Ẹ bọ́dá bọ́dá pupa, bọ́dá pupa.
Lọ́nà ibo ló lè kó sáà náà? Lọ́nà ṣé o gbàdúrà láyé ẹ̀ kó ṣòwò kó má jèrè? Nígbà tó kú díẹ̀ káwọn ẹbí ẹ fún mi ₦10 million, wọ́n wá sá lọ. You shut up. Ah, imagine. Wá ewu wẹ̀ kọ́. Kí lè lè ṣá? Kí ló jẹ́ ọgọ́? Mr. Má ṣe wèrè o, ₦10 million, Ọlọ́run ní bá tiẹ̀ jẹ́ o. Ah, eh, eh.
Adéṣẹwà, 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 stay with me, please. Please, stay with me. Oh my God. Adéṣẹwà. Adéṣẹwà.
You are under arrest.
Ẹ kàn lè dédé wọnú ilé mi kẹ́ sọ fún mi pé mo wà under arrest for what? Kí ni nǹkan tí mo ṣe?
Kí ló ṣe? Oh, àṣírí ẹ̀ ti tú. You are a criminal. Ẹ̀yin ọlọ́pàá, I do not think pé ó yẹ ká máa rojọ́ púpọ̀ mi báyìí. Ẹ jọ̀ọ́, ẹ ṣiṣẹ́ ibi iṣẹ́.
This way, please. No, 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 I understand nǹkan tó ṣẹlẹ̀. This is my wife. Ìyàwó mi ni. What is wrong with you?
I cannot be a wife to a criminal.
Move.
I think you're being too gentle on him. You're being too gentle with him.
Really?
Investigation wa fi hàn wípé o ò mọ̀ kankan nípa case Adéṣẹwà.
And again, màá advice ẹ fún kankan. O ní láti máa caution rẹ, especially when you are angry. Anyways, a ti prepare àwọn papers ẹ. A máa release ẹ lónìí.
It's okay. Do you have something to tell us?
For the last time, Akin, kò bá dáa kó jẹ́wọ́ fún mi nǹkan tó mọ̀ nípa ikú Adéṣẹwà kí n lè mọ̀ bí màá ṣe ràn ẹ́ lọ́wọ́.
Detective, mo ti sọ fún yín láìmọye ìgbà that I know nothing about her death. Ẹ jọ̀ọ́, kí n parọ́ nǹkan tí mi ò ṣe mọ́ra mi ni? Àbí téèyàn bá yó, ṣé kò ní mọ̀ pé òun yó ni? Ọ̀dọ̀ mi ní kún wà náà. There's no way I'm going to claim what I did not do. Mi ò mọ nǹkan kan nípa ikú ẹ̀, and that's where I stand.
Tó bá rí bẹ́ẹ̀, pé àwọn lawyers ẹ̀ ká pàdé ní court.
Sorry, èmi ò láì bó ṣe ń ṣe yìí o. Nǹkan tó ti ṣẹlẹ̀ ti ṣẹlẹ̀. I think you should cheer up. I was talking to you in the room. I even tried to touch you. Ṣé ló avoid me? I don't think it's up to this. Nǹkan tó ti ṣẹlẹ̀ ti ṣẹlẹ̀. Mi ò rò pé ó yẹ kó wá take care this far. I don't think so. I will say the truth. Eh? I'm talking to you. I'm talking to you.
Mo fi mí sílẹ̀, please stop, stop.
Why now? Phone ẹ ring. Why are you not picking up?
Mọ́mí Akin.
Eh, mo rí i pé mọ́mí Akin ni. Pick it up now. Pick your call. Wàá ṣáà gbọ́ nǹkan tó fẹ́ sọ.
Hello. Tọ́n bá ní kán pé bó ti ń rí wá, bó ti ń rí gan náà nìyí o. So ó dùn ẹ̀yin àbí? Ẹ̀ẹ́n, ìgbà tí ọmọ yín mú àbúrò ti tèmi tó pa, kí lẹ ṣe sí? Òwò. Àbí ẹ̀jẹ̀ kan ló wà lọ́rùn tiẹ̀? Àbí ìyá kan náà kan ló bóun? Ẹ jọ̀ọ́ mà, ẹ jọ̀ọ́ mà. Á dákẹ́, má bá mi sọ nǹkan tẹ́ ń bá mi sọ.
Bólú. Bólú. Kí ló dé tó ṣe bẹ́ẹ̀ bá màmá ọkọ ẹ̀ sọ̀rọ̀ báyìí?
Màmá ọkọ. Ọkọ náà dà báyìí.
Máa kí, of course. Akin ṣáà lọkọ ẹ̀. Ok, nǹkan tó ṣẹlẹ̀ ti ṣẹlẹ̀, fine. It's nobody's fault. Ó ti ṣẹlẹ̀ nìyẹn. She is still your mother-in-law. I don't think you should talk to her like that. Ah, ó ti ń kanra mímí náà nulẹ̀ látàárọ̀. Ó tún mú màmá ọkọ ẹ̀, ó tún mú bú. What's all this? Do you need me to get out of this house? See, tó bá fẹ́ máa dágbé, kò need. I will get out of this house. What's all this?
Lẹ́yìn atótónu ẹ̀yin agbẹjọ́rò méjèèjì pẹ̀lú ẹ̀rí látọ̀dọ̀ Mrs. Akin Bolúwatifẹ́, ilé-ẹjọ́ yìí rí dájú sáká pé ó jẹ̀bi ẹ̀sùn tí wọ́n fi kan ìwọ Akínlábí lórí ṣíṣekú pa arábìnrin Adéṣẹwà Àyìndé ní ọjọ́ 1 oṣù kẹta nínú ọdún tí a wà yìí. Ìdájọ́ mi rèé. Ilé-ẹjọ́ yìí pa á láṣẹ kí wọ́n lọ yẹgi fún ọ títí tẹ́mi ó fi bọ́ lára rẹ̀. Arise.
Olùkọ́ sí orí nǹkan dà.
Ajẹ́pa.
Ṣé wá? Mo ti sẹ́.
Ọ̀tán.
Bá
Mi.
Òun náà ni ó gbẹ́nu ẹ̀ náà nìyẹn. Rúṣúrúṣú 50 60 50 60.
Ọ̀dà. Ọ̀tọ̀.
Wá. Gbogbo ẹlẹ́ni sátà yá kí.
Àlàyé wa ṣé wọ́n rẹ̀ wá ni.
Àṣelélẹ́ ìsa Ọlọ́run yí ẹ tata yìí mi lára o.
Mo dáràn. Akin, olórí burúkú ọmọ ni ọ́.
Ẹjọ́ yìí ti ní àṣìṣe ní ìmọ̀mọ́ láti dáta ní ẹjọ́.
Ó ti ṣiṣẹ́ o, ó ti ṣiṣẹ́ lónìí o, ṣiṣẹ́ ṣiṣẹ́ bọ̀, ṣiṣẹ́ ṣiṣẹ́ bọ̀ láyé ẹ̀. Wọ́n ń wò ní jẹ́rìí ẹ̀. Ata tí mo rán, ó ti ṣiṣẹ́, ó ti ṣiṣẹ́, ó ti ṣiṣẹ́ láyé ẹ̀, ó ti ṣiṣẹ́ láyé ẹ̀. Ata náà ni wọ́n kọ́, àfi kọ́ ọ̀sẹ̀.
Bólú now. Ah, time ti lọ now. Wọ́n tẹ̀ tí ń pè mí gan-an ní láti jáde níbí báyìí. Bólú, ah! Tó bá ti fẹ́ lọ bìkan bó ṣe máa ń ṣe nìyẹn.
Mo mọ̀ pé mo dénú ilé, ó kàn dédé rẹ̀ mi wá láti.
Ah, ó dédé rẹ̀ láti. Ṣé ẹ̀jẹ̀ kan lọ? Ó ti dé nìyẹn torí pé mo ní kí o jẹ́ ká lọ síbì kan sìn. What's that face for?
Mo pé bóyá kí n jókòó kí n sinmi.
O ò fẹ́ lọ. Sọ fún mi, o ti lóò fẹ́ lọ. Sọ fún mi, kò need kó sọ pé kíní. But ele, trust me, we are going. Trust me, just trust me. We are going.
Jẹ́ ká máa lọ dẹ́nu.
Ẹ lead. Torí mo mọ̀ pé o fẹ́ lọ. Lead. Bólú! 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 No, no, no. Okay, àlọ́mọ́. Ó yá àlọ́mọ́ ní sùúrù. Ah, mi láìkí irú àwọn eré báyìí. Ah, àlọ́mọ́. No, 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 no. Yeah, yeah, Bólú, yeah! Doctor, ọ̀rọ̀ mo bá yín sọ̀rọ̀ látàárọ̀, ẹ tí ẹ dá mi lóhùn. System lẹ́ ń tẹ̀. Ẹ má jẹ́ kí Bolúwa ti fẹ́ kú, kò gbúdọ̀ kú, ọmọ yóò gbúdọ̀ kú.
Mr. Jide, Mr. Jide, Mr. Jide. Iṣẹ́ wọn náà ni mò ń ṣe lórí system yìí. But I don't expect you pé kẹ́ ẹ ṣì wà lórí seat tẹ́ jókòó sí because I have told you already pé owó àti àdúrà la need. So when you are still sitting down, kí lẹ̀ ẹ́ expect kémi máa ṣe? Ṣé kí n lọ máa fowó ara mi treat wọn ni àbí kí lẹ fẹ́ ká ṣe?
Ok, mo sọ fún yín, Bolúwa ti fẹ́ ò gbúdọ̀ kú o, kò gbúdọ̀ kú o. How much is this money?
Mo sọ fún yín bó jẹ́ common ₦3 million ní ẹ deposit ẹ. Ẹ deposit ẹ kẹ́ ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ iṣẹ́ pẹ̀lú wọn.
Doctor, irú ọ̀rọ̀ àgbákò wo lẹ̀ sọ lẹ́nu? Ẹ dẹ̀ ń pe 3 million, ẹ fi common sí lẹ́yìn.
Rò pé is it easy to come by? Ṣé 3 million wà very easy to come by like this? Ẹ máa ní human feelings now. Ẹ máa ní human feelings. It's not as if pé owó ìkọ̀ rẹ̀ mo kàn ń help ni, I'm just helping out.
When you are helping out, ẹ kúkú help délẹ̀, because ẹ mọ̀ pé with the situation tí kìíní ìdé sìn, ó ti worst. And do you know how long we have been managing her already? Now stage tó dé, kò sọ̀rọ̀ management mọ́. A gbọ́dọ̀ ṣe àwọn nǹkan tó yẹ ká ṣe and we need money. Money! Owó àtàdúrà ló lè ṣe, because gbogbo àwọn machine equipment tá a máa lò, ẹ mọ̀ pókúta kọ́ wọ́n Fèmí náà síbí yìí ni, and we need to just do what we supposed to do if there is money. Ṣé mọ̀ pé tó bá yẹ pé ẹ gbé wọn lọ òkè òkun sìn, tó bá sọ pé 500 million, ẹ wá fún wọn náà lọ́hùn ni. But ibi tó jẹ́ pé we just say ₦3 million, ẹ̀ ń kà sí bàbàrà. Ṣé nínú kẹrí ₦3 million kẹ́kọ̀ọ́ sílẹ̀ àbí kókó, èwo lẹ fẹ́ nu méjèèjì?
Kí lẹ pẹ̀lẹ́ ẹ̀?
Ẹ dúró náà, ṣé ẹ fẹ́ kí n ṣáà máa repeat ara mi kí n tútù sọ 3 million? Yes, please. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ ṣáà rí i pé mo ti ní káwọn ọmọ máa attend sí wọn, but kì í ṣe case kankan attend sí wọn. The money is what we need now. Without the money, we can't do anything.
Yeah.
Ah ah, àwọn èèyàn kò fọ́ ni. Are you expecting the doctor to use his own money to treat the patient? Ẹ̀ ń sọ 3 million, 3 million.
Arábìnrin.
Ta ni? Àti pé ṣé ẹ rí mi?
Mo rí ọ.
Ah! Gbogbo èèyàn tí mo ti ń kọjá lára wọn látẹ̀kọ́ náà rí mi. Àwọn tí mo tiẹ̀ tún mọ̀ tí mò ń pè, wọn ò dá mi lóhùn.
Wọn ò lè dán ọ lóhùn nítorí o ti di abara méjì.
Èmi abara méjì? Kí ló sọ mí di abara méjì? Kí ló abara méjì?
O ti kú.
Èmi kú? Màá ṣe wá kú? Èmi ò kú o, mi ò kú o, kú kẹ̀.
Ọ̀run ló yẹ kó o lọ, àmọ́ o ò lè lọ. Lákọ̀ọ́kọ́, ọjọ́ ikú rẹ ò tíì pé, àti wípé.
Okay, now wait. You know I love you.
I don't want you to go.
But baby does not want me to go. It's okay, it's okay.
When are you coming back?
Of course, I'm coming tomorrow.
I go love o. Ah, ah, love o one ten ten.
Bolu bolu.
Hey.
Báwo?
Ṣé wàá pa? Okay. Kọ́njọ. Àwọn nìkan ló máa gba gbogbo ọ̀gì tó àjọ ń gbà tẹ́lẹ̀ ni.
Ah, Akíndà, ṣé bí tí ìgbín bá fa ìkarahun máa ń tẹ̀lé ni?
Ah, ìgbín àti karahun. Ìgbín àti karahun ti rìn lọ́tọ̀ọ̀tọ̀ báyìí o. Akin ti Fèmí sílẹ̀ sílé. Actually, nǹkan tó wà important náà ló bá lọ. So, èmi dẹ̀ wà nílé, mo wà bored. Mo wà pa, ṣé bá àbúrò mi wà níbí báyìí? Ó máa need me now. Mo kàn ní kí n wá yọjú kí n wá wà láfíà ẹ̀ ni o.
Ti miss mi ni.
Wọ́n ló ń bọ ọmọdé jẹ́. Wọ́n ló ń bọ ọmọdé jẹ́.
Kó jọ. Àǹtí mi, mò ń bọ̀.
Èmi ti ń lọ ni ẹ̀, mò ń lọ ní.
Ìyá, ṣé kìí ṣe pé mi ni mo.
Ah ah, ti jáde lẹ́nu ọ̀nà tó lè ti bá mi.
Èwo dẹ̀ wá ní àlọ́ mọ́? Kí ni nǹkan náà? Rárá, kò possible. Irú èròkèrò wo nìyẹn? Kí ni ká ti gbọ́ ẹ̀gbọ́n pẹ̀lú ọkọ àbúrò ẹ̀? Ah, kò bójú mu. Ṣùgbọ́n kí ló wà níbẹ̀ gan? Èwo lójú òrìrí, èwo létí ò gbọ́ rí? Ẹ́ ayé ń ṣerú ẹ̀ tó bá jẹ́ nǹkan tó wù mí nìyẹn.
Tá bá ti débi iṣẹ́, ká ṣiṣẹ́ ni. Picture ẹ̀ nìyẹn. Just imagine. Ó jẹ mí lówó. Kò dẹ̀ fẹ́ fún mi lówó mi. Cheating nìyẹn now. ₦10 million ní kẹgbà lọ́wọ́ ẹ̀.
₦10 million? Ṣé ètèmi wo ojú ẹ̀ yìí, ṣé lè ní ₦10 million lọ?
Ó máa san.
Ó máa sọ.
Ó máa san.
Kò sí wàhálà, àgbà.
Another thing, mi ò fẹ́ fuck up o. Mi ò dẹ̀ fẹ́ kí link yẹn kó dọ́dọ̀ mi at all. Clean job.
Statement látẹnu ẹ, ò fẹ́ fuck up. Yorùbá ní orí funfun ṣe oní kò jẹ dáadáa. Ibi tó ràn dé gan ajé jù bẹ́ẹ̀ lọ.
Mo kàn tún wò pé kí n fi ṣe reminder ni.
Nígbà pé kò lè sí fuck up. But mine is that tá a bá gba ₦10 million yẹn, owó tiwa náà kó má ṣẹjọ́ o.
Ah, lọ́dọ̀ eruku. Ah, èmi náà ní fẹ́ fata gígùn ṣáìṣàdó mi ní kọjá àyè mi.
Over times, èṣù lágbára máa ń fẹ́ tíyàn. Nǹkan tó bá jẹ́ pé èèyàn díẹ̀ ńgbà mí, èèyàn máa díẹ̀.
Jẹ́ kí èṣù wá tì mí pa.
Ọpẹ́ Ọlọ́run ní jẹ́ kí èṣù tiẹ̀ o. Tá a bá ti gba ₦10 million yìí, owó tiwa ò gbọ́dọ̀ dín o.
Tí mo mọ̀ pé láìpẹ́ mi gan safe lọ́wọ́ eruku.
Okay, I'm a bẹ́ẹ̀ náà, I'm a bẹ́ẹ̀, no problem. Má ṣe é máa yá.
All right. Yeah, later.
So, èmi ni mo sí báyìí, èmi náà dẹ̀ ní urgent call. Ah!
Yeah, enough as
Kó jọ, I go disturb. Fẹ́ kó mọ̀ pé torí ìfẹ́ tí mo ní sí ẹ mo ṣe ṣe gbogbo nǹkan tí mo ṣe. Tọkọ mi bá wà láyé, ó lè ṣe ìdíwọ́ fún ìrìn àjò ìfẹ́ wa. I love you so much.
It's okay. It's okay. Can we move now? Hmm? Dókítà ní kí n lọ mú 3 million wá láì ní three kọ́bọ̀. Wo nǹkan tó jẹ́ kí n gbé ẹ wá lérè láti hospital o. Ọlọ́run, ọ̀rọ̀ inú àwa dọ̀wọ́ ẹ o. Ẹ ṣé mi kóra mi sí wàhálà báyìí? Ṣé mi kóra mi sí wàhálà báyìí? Báwo ló ṣe ṣe? Olú? Ah, sorry.
Madam Boluwatife, your game is over. You are under arrest.